Ẹ̀yin tèmi, ó yá ní pápápá, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa fíìmù Ìyá apá kejì. Òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. A dẹ̀ máa máa sọ ọjọ́ tí apá kejì fíìmù yìí, ọjọ́ tí yóò jáde. Ẹ̀yin tèmi, ní pápápá, ẹ fi ara balẹ̀ kí ẹ máa gbọ́ wa. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa ní tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Jẹ́ díẹ̀ tí wo fíìmù Ìyá yìí, jẹ́ ti wo apá kìíní fíìmù yìí. Fíìmù yìí dùn tó jẹ́ pé fíìmù yìí dùn o. Ó ti ní over 3.5 million ní orí YouTube ní ẹnu 4 days tàbí 5 days tí fíìmù ọ̀hún tí ó ti wà ní orí YouTube. Ẹ̀yin tèmi, fíìmù yìí ó dùn gidi gan. A ó máa sọ ọjọ́ tí fíìmù yìí yóò jáde. Ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí gangan ni fíìmù Ìyá yìí yóò jáde. Mídé Fúnmi Martins ló ṣe fíìmù yìí. Apá kejì fíìmù yìí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí. Ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí ni apá kejì fíìmù yìí yóò jáde. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń wo fídíò wa nìyí tàbí ẹ bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Eré lójú gbogbo ọmọ rè ó tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.